Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, wọ́n yìnbọn fún alága ẹgbẹ́ Accord lọ́sọ̀gbọ̀. Títí dìgbà tí à ń kóròyìn yìí jọ, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ní alága ẹgbẹ́ òṣèlú Accord fún ìlú Òṣogbo, Ọ̀nàrẹ́bù Àṣìmíyù Ajíbọ́lá wà níléèwòsàn tó ti ń gbàtọ́jú lẹ́yìn táwọn agbébọn kọ lù ú tí wọ́n sì yìnbọn fún un. Nǹkan bíi aago 10 kù díẹ̀ lálẹ́ ọjọ́ Wednesday, ọjọ́ 3 oṣù kẹfà ọdún yìí iná la gbọ́ wípé àwọn kan ṣínà ìbọn fún mọ́tò Toyota Corolla aláwọ̀ omi aró tí alága náà ní ẹni tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Baba Isila wà nínú rẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan tó wà nínú mọ́tò pẹ̀lú Àjíbọ́lá lásìkò ìṣẹ̀lẹ̀ náà ṣe sọ, ó ní agbègbè MDS nílùú Òṣogbo ni àwọn wà tí àwọn agbébọn ọ̀hún fi dé pẹ̀lú ọ̀kadà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn lu mọ́tò táwọn wà nínú rẹ̀. Ó ní nígbà tí dẹ́rẹ́bà àwọn sáré wọnú àgọ́ ọlọ́pàá tó wà ní Dùgbẹ̀ ni àwọn agbébọn náà tó padà lẹ́yìn àwọn. Ọkùnrin yìí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn táwọn ṣe àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ náà tán lọ́dọ̀ àwọn ọlọ́pàá ni wọ́n gbé Ajíbọ́lá lọ sílé ìwòsàn UniOṣun. Ìṣẹ̀lẹ̀ yìí ní kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun, Olúọmọ Kọ́lápọ̀ Álímì, bu ẹnu àtẹ́ lù. Bẹ́ẹ̀ ló sì ké sí àwọn ọlọ́pàá láti tètè tanná wádìí rẹ̀ kí wọ́n sì fimú ẹnikẹ́ni tí ajere ìwà ìbàjẹ́ náà bá ṣí mọ́ lórí kàtà òfin. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Abiodun Ọ̀jẹ̀lábí sọ wípé òótọ́ ni àti pé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí rẹ̀ ní kíákíá. Ọ̀jẹ̀lábí ṣàlàyé síwájú sí i pé ní kété táwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà làwọn ti lọ síbẹ̀ tí àwọn sì gbé alága Accord ọ̀hún lọ sílé ìwòsàn, ara rẹ̀ sì ti ń yá báyìí. Ó ní gbogbo ẹsibíìtì táwọn bá níbi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ làwọn kó láti ṣèwádìí fínífíní, bẹ́ẹ̀ ni àwọn tí ń dọdẹ àwọn agbébọn tó sá lọ náà. Ọ̀jẹ̀lábí tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kọmíṣánná ọlọ́pàá Ibrahim Gotan ti ṣe é ní dandan fáwọn ọmọọṣẹ́ rẹ̀ pé àwárí tí obìnrin wá nǹkan ọbẹ̀ ni wọ́n gbọ́dọ̀ fi ọ̀rọ̀ náà ṣe. Bẹ́ẹ̀ ló ké sí àwọn ará ìlú láti fọkàn balẹ̀ kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n bá kẹ́ẹ́fín ẹnikẹ́ni tó ń rìn gbèrègbèrè lágbègbè wọn. Ká má gbàgbé pé ìpínlẹ̀ Ọ̀ṣun yìí kan náà ni wọ́n ti pa ọmọbìnrin kan tó jẹ́ àgbà òṣèlú nípìnlẹ̀ náà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.